Ọ̀rọ̀ tòní, mo pe àkòrí rẹ̀ ní "Mo ti gbàwẹ̀ gbàwẹ̀." Ìran ìránṣẹ́ Ọlọ́run kó farabalẹ̀, kàn ń retí láti gbọ́ ọ̀rọ̀ ìṣòro ìran ọmọ ìjọ. Kán Yorùbá yóò fún ọ ní àmọ̀ràn. Lọ́pọ̀ ìgbà ní jẹ́ pé ìrákọ̀yà fún àmọ̀ràn àtàdúrà ni. Èdè kan máa ń jáde lẹ́ran ni pé mo ti gbàwẹ̀, gbàwẹ̀, gbàwẹ̀. Kọ́ bá dẹ̀ wó náà lọ ẹ́tọ́, ọ̀pọ̀lọpọ̀ ran, wọ́n ti mú tọkàntọkàn, wọ́n ti mú gbàwẹ̀ lórí nǹkan àbí ohun méjì. Wọ́n dẹ̀ rọ́ ni kó gbàwẹ̀ ni. Ẹ̀ẹ̀kan ṣe fún ọjọ́ díẹ̀ ṣá, kó jẹ́ pé ó ti lórí òun ni fún bí ọdún 1, ọdún 2, ọdún 3, olùmúrin ọdún 4, 10, 20 ọdún gan, kẹ̀tẹ̀ á lórí ọ̀sẹ̀ kan. Ìbéèrè kan rèé á béèrè pé, "Pásítọ̀, bo gan lùṣòro ẹ́ à?" Gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn náà, kó bá rọ́ ní kẹ nínú ìṣòro, èsì kété ò gbà lára àtẹnu amọ́. Bóyá ẹ̀ṣẹ̀ ní dí ọ lọ́ o, bóyá ẹ̀ṣẹ̀ lọ àwọ̀ ayé rẹ o. Ṣùgbọ́n lùgbà múrìn ká ti tì ọ́ bọ ẹnu rá kọ wá ru àmọ̀ràn bá ara gan. Fúnra ran náà wí, "Pásítọ̀, wọ́n máa yé mi o. Àlọ́ ẹ̀tọ́ lọ ẹ̀tọ́ náà láì sì bá ń délé gan. Ọmọ wí ọ ní ẹ̀rìnrìn kùnrin, èṣù ṣekúṣe, ẹ rìn nínú ìjókòó, òrìn ọ̀nà ìyẹn ẹlẹ́ṣẹ̀, ẹ jókòó síbi ìjókòó ìyẹn ẹlẹ́gàn, ọ̀nì bí ọkàn Ọlọ́run ni. Kò bá dẹ̀ súnmọ́ gan délé, wà á rí pé ìwà pẹ̀lẹ́, ìwà mímọ́, òfin Ọlọ́run ṣá lídù ní kété ògbẹ. Wọ́n ti yọ̀ lọ sórí òkè, wọ́n ti yọ̀ lọ sí kọ̀rọ̀ ní ìyẹ̀wù rẹ̀, kẹ́ ti bá Ọlọ́run sọ. Ó dẹ̀ ti yóò nú ayé rẹ̀. Ṣùgbọ́n kẹ̀dàbẹ́ ni pé bá lọ́lọ́run ti mọ́ tirẹ̀ kẹ́, kí òun kọ dáadáa ìṣòro rán. Lúrú àkókò bá ọ̀nìyàn bá wí ohun ti gbàwẹ̀, gbàwẹ̀, gbàwẹ̀. Irú àmọ̀ràn wo la yóò mú kó ọ̀rara? Ọ̀rọ̀ náà ẹ̀ dá èèyàn ìránṣẹ́ Ọlọ́run tì náà o. Àìmọye ohun náà ni èèyàn ìránṣẹ́ Ọlọ́run kàn ń gbàdúrà lé lórí, kó jẹ́ pé lùgbà múrìn gan náà lẹ́yìn àwẹ̀, lẹ́yìn ìgbìyànjú ran, ìkóríta náà lè ohun kàn ń gbàdúrà lé lórí ni Ọlọ́run yóò mọ̀ tí ṣe kẹ̀dẹ̀ á lébẹ̀. Kọ́ bá wo Kọ́ríńtì kejì, orí 12, ẹsẹ̀ 8, Pọ́ọ̀lù àpọ́stélì gan kó jẹ́ pé àpọ́stélì ni, ajíhìnrere ni, olùkọ́ni ni, àti oríṣiríṣi ẹ̀bùn tẹ̀mí k'Ọlọ́run mú kó ọkùnrin ni ń gbàwẹ̀ lórí kinní kan lẹ́rẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ̀rẹ̀ mẹ́ta ni, èyí kò ṣe ṣàǹkò nínú rẹ̀ lẹ́ mẹ́ta ni, lè ṣe kò kárí rẹ̀. Ẹ̀rẹ̀ mẹ́ta ni, ayọ̀ mọ̀ bóyá 20 ọdún ni, bóyá 30 ọdún ni. Ṣùgbọ́n kí Ọlọ́run ọmọọmọ wọn dáhùn lóhùn lébẹ̀ ni. Kọ́ọ̀yàn báyìí dé ìkóríta, mọ́ ti gbàwẹ̀, gbàwẹ̀, gbàwẹ̀. Kọ́ọ̀nìyàn rẹ̀ á ṣe. Ẹ ṣe pé kọ́ọ̀nìyàn gbà burúkú amọ́ra kí wàásù ní dálé lórí. Ṣùgbọ́n kinní kan ni pé kọ́ọ̀nìyàn bá ti bẹ Ọlọ́run, kọ́ Ọlọ́run dẹ̀ mọ́ ṣe. Ó dàbí pé irú ìkóríta ni. Ó yẹ kọ́ọ̀nìyàn dúró, kẹ́ yá wo àbùdá Ọlọ́run Olódùmarè. Wí Ọlọ́run ni o, àṣeyíkore, òun lọ́lọ́run ra. Òun ní mọ nǹkan dáa, òun ní mọ nǹkan sùn. Mọ́ ọjọ́ nìkan kan tàn ọ́ jẹ. Àì kó gbégbá ọ̀nà múrìn. Àì tipátipá ni, àwọn gbọ́dọ̀ ṣẹlẹ̀. Kí Pọ́ọ̀lù àpọ́stélì bá yóò dó sí ìkóríta ni. Ọlọ́run dè wí yàn lùgbé tó gbà wí oore ọ̀fẹ́ òun wí ó tó fún, oore ọ̀fẹ́ òun tó fún. Kọ́ọ̀yàn bá mọ̀ gbóore ọ̀fẹ́ Ọlọ́run, kẹ̀rẹ̀ àgbà, ẹ̀mẹ́ ẹ̀tẹ́ lágbà, ẹ̀mẹ́ wàhálà láyà tírun bọ, mọ́ mi tipátipá tira rẹ bọ nǹkan Ọlọ́run bá ti mú òtí ṣe. Kó bá kó ní sùúrù, kó dúró, Dúró dè, torí pé wẹ́ẹ̀ mọ kí dídúró ní kọ́tẹ́ agùn tó. Ó mórí ọni yá. Ìgbà kan ni wọ́n bá gbé ìwé Hébérù orí 11 kó bẹ̀rẹ̀ sí kà nípa ẹ̀hán akin, ẹ̀hán akin, ẹ̀hán akọni ìgbàgbọ́. Kọ yàn kan korúkọ wọn kan tó wìrìn kìtẹ̀ sí orí 11 Hébérù ni. Ṣùgbọ́n kó bá ó jinlẹ̀ jinlẹ̀ jinlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn gan kú láì tí rí nǹkan gbàgbọ́ ni, láì tí rí gbà sí ọ̀run. Síbẹ̀síbẹ̀, Bíbélì kà á sí onígbàgbọ́ olódodo. Èyí ní yẹni pé kọ̀nìyàn mú tipátipá kẹ̀yà tí ọrùn rẹ̀ bọ nǹkan Ọlọ́run ti mú àyè gbà láti ṣe. Wọ́n ti gbàwẹ̀ gbàwẹ̀, kó bá ti gbàwẹ̀, kó dẹ̀ ti gbàdúrà, kó lè gbàgbọ́. Èyí kò kù kó yẹ kó a ṣe, òun náà ni kó a kọrin òyìn. Kó bá dé wù ọ́ náà ló gbà múrì wí ẹ̀bẹ̀ náà, ó ti rí ọ́ kọ́lọ́run ṣe lójú ayé rẹ. Nǹkan ni kọ́lọ́run lè ṣe kò mí. Ẹ̀ ṣẹ̀ṣẹ̀ lébẹ̀. Ọkùtẹ́ kọ́ ọmọ ẹ̀yìn náà nínú àdúrà nínú Lúùkù orí 18 ẹsẹ̀ 1 bẹ̀. Ó yẹ kọ́ ọmọ ọ̀nìyàn kí a gbàdúrà láre ṣàárẹ̀. Èrè náà nínú àdúrà ìwé ìyanu. Kó a gbà, kó a gbà. Níwọ̀n ìgbà kan Ọlọ́run bá ti mú wí kọ́ mẹ́rùn rẹ jẹ, òun á ṣe, èsùn di ọlọ́ o. Títí, títí tí kayọ̀ rẹ mú a kún. Ṣùgbọ́n mọ̀ jí ìrẹ̀wẹ̀sì, ó jẹ́ dé bá ọkàn rẹ torí pé wọ́n gbàdúrà lórí nǹkan, wọ́n gbàwẹ̀ lórí nǹkan. Kọ́lọ́run bá ti mú ti ṣe, bóyá àkókò tẹrẹ̀ ní ètì tó, ṣùgbọ́n àkókò ètè a kíákíá ní tó, kété ò gbà lákòókò tí a pé, ṣùgbọ́n àkókò tẹrẹ̀, ó yóò mọ̀ ti pé. Lágbára Ọlọ́run Olódùmarè, wẹ́ a gbàwẹ̀ lásán, wẹ́ a gbàdúrà lásán, Ọlọ́run kò dẹ̀ sìn ní náà. Ẹ á dojú àdúrà tì ọ́ o. Lẹ́yìn èyí, ẹ̀rín líkù ọ́ kù, ayọ̀ líkù ọ́ kù, ọpẹ́ lídẹ̀kọ́ rẹ̀ á dá kó agbógbá ọpẹ́ lágbára Ọlọ́run Olódùmarè. Èsì ayọ̀ rẹ̀ á dé. Torí kété lẹ́tà ayọ̀ kọ́ tí kọ nípasẹ̀ àdúrà kọ́ tí kọ, kọ́ tí kọ, ìjọ kan líjọ́ kan á jẹ́ o. Èsì ayọ̀ rẹ̀ á dé. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, gbàgbọ́, òun yóò dánilójú nǹkan ìrètí. Ò jẹ́rìí nǹkan àti rí. Ire o.